صلى الله عليه وسلم.
لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم.
لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم.
لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم.
لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم.
لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم.
لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم.
الحمد لله.
الحمد لله.
الحمد لله.
الحمد لله.
الحمد لله رب العالمين.
الحمد لله رب العالمين.
صلوا على النبي الكريم.
صلى الله عليه وسلم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
يا أيها الذين آمنوا.
Gbogbo àwa mùmínì òdodo.
كتب عليكم الصيام
A ṣe àwẹ̀ lọ́ranyàn lé yín lórí.
كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
Kí láàwẹ̀ yẹn?
Kí ni àwẹ̀ tọ́lọ́ ṣe lọ́ranyàn láwọn olùgbàgbọ́ òdodo lórí?
Kí làwọn òfin tó gáìdì ẹ̀?
Kí wá ní àwọn òfin tó gáìdì àwẹ̀ náà?
A ti ń gbààwẹ̀ báyìí.
A ti ń gbàwẹ̀ báyìí.
Ẹnì kọ̀ọ̀kan
Ẹnìkọ̀ọ̀kan wa
ó ṣírò ọyọ ọdún tó ń
Oye ọdún tó ń jẹ́ láyé, ó sí ọjọ́ orí ẹ̀.
Ó wá ṣírò iye tóun ti ń gbà.
Ó wá sí oye àwẹ̀ tó ti gbà láyé òun.
Allahu Akbar.
Ǹjẹ́ àwẹ̀ tó gbà yẹn ó tẹ̀ lófin?
Ǹjẹ́ àwọn àwẹ̀ tó gbà bó tilẹ̀ ògbó ká tó gbogbo tó bá kà lọ́jọ́ orí rẹ̀, ǹjẹ́ ó gbà pẹ̀lú òfin?
Ká gbàwẹ̀ bí òfin, ká tẹ̀lé Olúwa.
Hayyakallah.
Ká gbàwẹ̀ bí òfin, ká tẹ̀lé Olúwa.
Ọmọ tí sínú kàmájà.
Tó bá ẹ̀hẹ́n. Gbàwẹ̀ bí òfin, ká bẹ̀rù Olúwa.
Ká gbààwẹ̀ bí òfin, ká bẹ̀rù Olúwa.
La'allakum tattaqun.
Allahu akbar.
Kìí ṣe gbogbo wa là ń mutí.
Kìí ṣe gbogbo wa là ń mutí.
Àmọ́ àwọn tó ń mutí wà.
Àmọ́ àwọn tó ń mutí wà.
Kìí ṣe gbogbo wa là ń hùwà tí ò dá.
Kìí ṣe gbogbo wa là ń wà tí ò dáa.
Àmọ́ àwọn tó hùwà tí ò dá pọ̀.
Àwọn tí ó wà tí ò dáa wọ́n pọ̀.
A rí Mùsùlùmí. Mùsùlùmí ni wọ́n sọ pé, "Ah, òun ni láńlọ́ọ̀dù o."
Wọ́n á rí Mùsùlùmí tó jẹ́ kó ní láńlọ́ọ̀dù.
Àmọ́ òun ni ò ṣe bá lò jù.
Àmọ́ òun ni ò ṣe.
Òun ló burú ní ìbálò.
Mùsùlùmí ni ó tún wá jẹ́ láńlọ́ọ̀dù, ó wá burú lẹ́ni tá a bá lò, ó dà ó tún jẹ́ láńlẹ́dì pàápàá kó má jẹ́ pọ́kùnrin nìkan.
Ìbálò wa,
Ìbálò wa,
ẹ̀sìn wa ò kọ́ wa ní báwo la ṣe báyàn lò.
ẹ̀sìn wa ò kọ́ wa ní báwo láti ṣe báyàn lò.
Ìtọ́lọ́run sì fẹ́ ká lò tó ṣe ń wípé ká gbà àwẹ̀ ká kírun nìyẹn.
Ohun tó Ọlọ́run lè sọ pé ká gbààwẹ̀ ká kírun nìyẹn.
Bàtà náà bí bu'istu li utammima makarima.
لأتمم مكارم الأخلاق.
Ìwà ọlá wọ́n gbé mi dìde fún.
Sallallahu alaihi wasallam.
Ànábì ní ìwọ ọlá nítorí ẹ̀gbẹ́ òun dìde.
Ìwà ọlá yẹn.
Lára sàká tó ní ká yọ ìwọ ọlá ń bẹ ń bẹ̀.
Ya ayyuhal ladhina amanu inna as-salata, aqimi as-salata.
اتل ما إليك من الكتاب.
Utlu ma uhiya ilayka minal kitabi wa aqimi as-salata. Inna as-salata tanha 'anil fahsha'i wal munkar. Wa la zikrullahi akbar wallahu ya'lamu ma tasna'un.
اتل ما أوحي إليك من الكتاب وأقم الصلاة إن الصلاة تنهى عن الفحشاء والمنكر ولذكر الله أكبر والله يعلم ما تصنعون.
اتل ما أوحي إليك من الكتاب وأقم الصلاة إن الصلاة تنهى عن الفحشاء والمنكر ولذكر الله أكبر والله يعلم ما تصنعون.
Abáyá mùmìnì Mùsùlùmí nù ni. Mùsùlùmí ni ò ní ṣe bá lò.
Mùsùlùmí ló dáa jù.
Kódà kó jẹ́ Mùsùlùmí pẹ̀lú ààrẹ ẹ̀.
Kódà kó jẹ́ Mùsùlùmí pẹ̀lú ààrẹ.
Ó ní ìdíkò pè èèyàn sẹ́sìn.
O ní ìpè.
Ìwà wọn le.
Ìwà wọn le.
Gbogbo ẹ̀ ló le.
Gbogbo ẹ̀ ló le.
Ànábì ò rí bẹ́ẹ̀.
Ànábì ò rí bẹ́ẹ̀.
Sallallahu alaihi wasallam.
Bẹ́ẹ̀ lẹ̀sìn wọ̀ sí kọ́ wa bẹ́ẹ̀.
Innal makarima.
Fi rasulillahi uswatun hasana. Ìwà rí wà lára nẹ́bì tá kọ́ ṣe.
Ìwà rẹ̀ ń bẹ lára nẹ́bì ká kọ́ ṣe.
لقد كان لكم في رسول الله أسوة حسنة لمن كان يرجو الله واليوم الآخر وذكر الله كثيرا.
Kò sí wà táwí lọ́dọ̀ wa.
Gbogbo ìwà dáadáa táwí kò sí lọ́dọ̀ wa.
Bí ṣe ń sọ ìwọ náà bí rẹ̀ wo káàkiri.
Ìwọ náà wò káàkiri kó sì fi ra rẹ léèrè pé ṣé ìwà tí ń bẹ lára nẹ́bì àti tẹ̀sìn kọ́ wa ṣe ń bẹ lára wa bí?
Hayakumullah.
Àwa wà nú àwẹ̀.
Àwa wà nínú àwẹ̀.
Àwẹ̀ lábẹ̀rẹ̀.
Àwẹ̀ lábẹ̀rẹ̀ yìí.
Ó di 10 lé ní.
Ó di 10 lé ní.
Bismillahi ta'ala.
A kó ìdá kan nínú ìdá mẹ́ta.
A kó ìdá kan nínú ìdá mẹ́ta.
Ọlọ́run tó fún àgbà yóò fún àparí o.
Yóò fún wa parí.
A máa gba ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ láyé.
Ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ láyé.
Pẹ̀lú ààrẹ.
Pẹ̀lú ìwà rẹ̀.
Àmín.
Ìwà rí táwì nígbàtà ti wà ní àwẹ̀ yìí tí wọ́n lè fẹnu sọ.
Ó lè tayọ nǹkan tí èèyàn lè fẹnu sọ.
Àwọn tó sì ń ṣe ṣe o.
Àwọn tó ṣe é tí wọ́n tún fáwọn èèyàn wọ́n ṣe é.
Pẹ̀lú bó ṣe- Pẹ̀lú bó ṣe lè yẹn.
Pẹ̀lú bó ṣe lè yẹn.
Àmọ́ pọ̀lọpọ̀ mùsùlùmí ló ń sùn lébi.
Àmọ́ pọ̀ tó tí wọ́n ti ṣe tó táwọn kan ṣe tó ọ̀pọ̀lọpọ̀ ọmọ mùsùlùmí náà ló yìí sùn lébi. Tí ó jẹ sàárì débi tí ó wà rí tí ó fi tún.
Nínú ọ̀rọ̀ ẹ̀wọ̀n gbà wípé man dhahaba ila firashihi mumtali al-batni falaysa bi Muslim.
Sallallahu alayhi wa sallama.
Ó lé Ìsìláàmù lọ kúrò lára arú èèyàn bẹ́ẹ̀ tó já sí pé ó lọ sùn ní ayò, ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ sùn lébi.
Ó lé Ìsìláàmù lọ fẹ́yàn ẹni tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ kó sùn lábí kó sùn ní ebi láì jẹ nǹkan kan kí wọ́n sì jẹ tó yẹ pé ó jẹ yóò tún ní àjẹsẹ́kù lé.
Èèyàn ó dúró bẹ́ẹ̀. Iṣẹ́ táàwẹ̀ fẹ́ ṣe lára wa pọ̀.
Iṣẹ́ tí àwẹ̀ fẹ́ ṣe lára wa ó pọ̀.
Tọ́lọ́n fi ní pé ká gbà kutiba alaykum sí yóò ṣe wòsàn sára.
Nínú tí àwẹ̀ fẹ́ ṣe ní ara wa, ó fẹ́ ṣe ìwòsàn fún ara wa.
Yóò jẹ́ ẹ̀sìn.
Yóò sì máa jẹ́ ẹ̀sìn fún wa.
Wa yuhayyiha lil hurriya sumu.
صوموا تصف الدنيا مما فيها.
الصوم دواء الإنسانية من ضعف النفس البشرية. الصوم يقوي الحيوية ويهيئها للحرية. صوموا صوموا تصف الدنيا مما فيها.
Sọ́mú dáwà lè ìsàníyà dáwàwù.
الصوم دواء الإنسانية من ضعف النفس البشرية.
Ọ̀lẹ tí ó máa bá ẹ̀mí àwọn èèyàn.
Níbi ọ̀lẹ tí
الصوم يقوي الحيوية.
Yóò fún wọn ní okun ara.
Àwẹ̀ yóò fún wọn
Yóò mú lágbára.
Yóò mú ènìyàn lágbára tó bá gbà á.
ويهيئها للحرية.
Yóò pèsè ẹ̀, yóò palẹ̀ mẹ́kalẹ̀.
Yóò palẹ̀ mọ́ èèyàn kalẹ̀.
Ìlọ̀kọ̀ríyà kó ní freedom.
Kí ọmọ ènìyàn kó ní freedom.
صوموا.
Yóò wọ ayé sàn.
مما فيها.
Mímọ̀ fi nínú gbogbo kòsíkòsí ta bára wa yìí.
Bá a bá gbààwẹ̀ bó ti yẹ ká gbà á, àwẹ̀ yóò wo ayé sàn, yóò wo gbogbo ọgbọ̀n kòsíkòsí tá a bára wa, yóò wò wá sàn kó nú ẹ̀.
الصوم يزكي أنفسنا، هيا بالصوم نزكيها.
Ààwẹ̀ yìí yóò fọ ẹ̀mí wa mọ́.
Àwẹ̀ yìí yóò fọ ẹ̀mí wa mọ́.
Hayya, máa bọ̀ wá.
بالصوم نزكيها.
Kó gba àwẹ̀ kó lè fọ ẹ̀mí ẹ̀ mọ́.
Kó gba àwẹ̀ kó lè fọ ẹ̀mí ẹ̀ mọ́.
Ìjà àwẹ̀ yìí fọ̀ wá lẹ́mí mọ́?
Ẹ jẹ́ abira wa léèrè bí àwẹ̀ yìí fọ ẹ̀mí wa mọ́.
والدنيا تشكو أبا النعم، هيا بالصوم نداويها.
Àwẹ̀ yìí, ara gbogbo kálukú à ń bẹ nínú àgbádùn.
Ara gbogbo kálukú à ń bẹ nínú àgbádùn.
Àìgbádùn yẹn kìí ṣe pé tààrẹ ara.
Àìgbádùn yẹn kìí ṣe ti àárẹ̀ ara.
Àárẹ̀ ẹ̀mí.
Àárẹ̀ ẹ̀mí.
Ẹni tí ó sì gbádùn náà ní àárẹ̀ ara.
Ẹni tí ó sì gbádùn náà ní àárẹ̀ ara.
Òun náà wà.
Òun náà wà nínú àárẹ̀ tiẹ̀ bẹ́ẹ̀.
Táwẹ̀ bá dé, Alhamdulillah.
Àmọ́ táwẹ̀ bá dé,
Táwẹ̀ bá dé,
àárẹ̀ yóò sì lọ.
àárẹ̀ yẹn yóò sì lọ.
Àlàáfíà ó máa lékún.
Àlàáfíà ó máa lékún.
Bẹ́ẹ̀ ni bàbá, àwa rí.
Bí wo ò rí, bí wo ò mọ̀, èmi mọ̀.
Àwa náà gbogbo ayé lórí.
Bí wọn ò mọ̀, àwa mọ̀ àrílára bàbá tó ń tàlífà.
Rárá rárá, èmi.
Bàbá wa aláwọ̀ mọ̀
Èmi mọ̀. Àwa náà mọ̀ lára.
الحمد لله.
Àtọ́rọ̀ náà bá káàkùn.
الحمد لله.
Èmi ni mo wí, èyí tí mo sì rí ni.
àwọn ní táwọn rí ni.
Mílímìlì yẹ kí.
الحمد لله، الحمد لله.
الله أكبر.
Sallallahu alaihi wasallam.
Báwẹ̀ ò bá sí, la usalli siwa fardin walam asum. Èmi gbààwẹ̀ ju Ramadana yìí lọ.
الله أكبر.
Walam asum. La usalli siwa fardin. A bá ti rí kírun ọ̀ranyàn,
Àà márààrún.
Wọ́n ní táwọn bá ti kírun ọ̀ràn yàn,
ó tó.
ó tó.
Ẹ máa bá ṣe Ọlọ́run lọ́nu.
Àmọ́
Àmọ́ tí Ramadan bá yọ.
Àmọ́
tí Ramadana bá yọ báyìí,
tí Ramadan bá lọ báyìí, tó
Tó bá yọ.
tó bá yọ,
bá yọ báyìí,
àjíjọ máa ṣe ni.
Allah.
àjọ máa ṣe ni bàbá máa bá wa gbà á.
Alhamdulillah. Alhamdulillah.
Ìgbà tó ti ẹ̀rẹ̀ mí,
Ee, wọ́n nígbà tó rẹ̀ àwọn yìí.
Gbàtọ́rẹ́ àwọn bàbá wa yìí,
agbára tí mo nínú àwẹ̀ yìí mi ò ní.
wọ́n láwọn ò ní tẹ́lẹ̀ nígbà rẹ̀ wá dé wọ́n fa agbára kún agbára.
Allahu akbar.
الحمد لله.
Ọ̀pọ̀lọpọ̀ ẹgbẹ́ ẹ̀yìn ẹ̀ kó sinmi kí ó gbá kó má gbàwẹ̀, má dà wọn ló ń jà ní.
Má dá wọn lóhùn, ó dá alábàání.
Oòrò
Oòrò.
ó sì fẹ́ràn mi débẹ̀ ni.
Ó sì fẹ́ràn bàbá wa débẹ̀ ní ló ṣe ní wọ́n wá gbà ọ̀.
Káànú.
Ó ń káànú.
Ó káàánú.
Àmẹ́bí mo mara mi.
Àwọn bàbá wa ló mọ ara wọn.
Allahu akbar. Alhamdulillah.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
Àwọn kan wà tó yẹ ká dúpẹ́ fún ṣe,
Àwọn kan wà tó yẹ kí a dúpẹ́ fún,
الله أكبر.
tó sì yẹ ká rántí.
tó sì yẹ ká rántí wọn.
Èèyàn rere ni wọ́n.
Èèyàn rẹ̀ ni wọ́n.
Wọ́n ti kọjá lọ sọ́dọ̀ Ọlọ́run.
Wọ́n ti kọjá lọ sí ọ̀dọ̀ Ọlọ́run.
الله أكبر.
Ọ̀rẹ́ bàbá Sheikh Adam.
Ọ̀rẹ́ bàbá Sheikh Adam ni wọ́n.
ورحمة الله عليهم جميعا.
Ọmọ wọn sì wálé kí
Ọmọ wọn sì wálé kéwú.
ọmọ wọn náà wá dá Tí bàbá fi ọmọ yẹn tọrọ lọ́dọ̀ bàbá ẹ̀, táwọn náà fi irú ẹ̀ tọrọ.
Ọmọ náà wá da débi pé bàbá wa fi irú ọmọ bẹ́ẹ̀ tọrọ lọ́dọ̀ Ọlọ́run, lọ́dọ̀ bàbá ẹ̀.
Allahu Akbar.
Bàbá wa Ṣís Sakété.
Bàbá wa Ṣís Sakété.
Kọ́lọ̀ kó kẹ́ wọn.
Ọlọ́run bá wa kẹ́ wọn.
Àmín.
Nílẹ̀ Benin Republic.
Nílẹ̀ Bẹ̀nẹ̀bẹ̀wọ̀n.
Ilẹ̀ Benin Republic.
Kìí ṣe pa gbàgbé wọn.
Kìí ṣe pa gbàgbé bàbá náà.
Torí bàbá dáadáa púpọ̀ ni wọ́n.
Torí bàbá dáadáa púpọ̀ ni wọ́n.
Ọmọ tí wọ́n mú wá sí Markaz.
Ọmọ tí wọ́n mú wá sí Markaz.
Àfáà wa ni.
Àfáà wa ni.
Òun náà ni Sheikh Muhammad Al-Fatih.
Òun náà ni Sheikh Muhammad Al-Fatih.
Rahimahullah.
Ọlọ́run kó kẹ́ àwọn méjèèjì.
Rahmatullahi alayhi. Àmín.
Àti ìyàwó wọn tó ti lọ bá wọn.
Àti ìyàwó wọn tó ti lọ bá wọn.
Àti gbogbo àwọn tó ti kọjá bẹ́ẹ̀.
Àtàwọn tó ti kọjá bẹ́ẹ̀.
Tí wọ́n ní orí pa tó dáa.
Wọ́n ní orí pa tó dáa.
Àwọn àbúrò Sheikh Muhammad Al-Fatih.
Àwọn àbúrò Sheikh Muhammad Al-Fatih yìí.
Ó bẹ̀rẹ̀ látorí Professor Abdulhamid Shis.
Ó bẹ̀rẹ̀ látorí Professor Abdulhamid Shis.
Ó fi dórí Abdulrahim, Dr. Abdulrahim Shis.
Tó fi dórí Dr. Abdulrahim Shis.
Ẹni dórí Sheikh Abdulgani Shis.
Tó fi dórí Dr. Abdulgani Shis.
Gbogbo wọn bẹ́ẹ̀.
Gbogbo wọn bẹ́ẹ̀.
Tó fi wá kan àwọn àrọmọdọ́mọ.
Tó fi wá kan àwọn àrọmọdọ́mọ.
Ṣé mọ̀ pé kò kéré nìyẹn?
Allah.
Bẹ́ẹ̀ni.
Allahu Akbar.
Bẹ́ẹ̀ni.
Wọ́n sọ markazi Sakete, wọ́n sọ ní markazu Ta'lim al-Arabi al-Islami.
Wọ́n sọ mọ́lá ti Sakété, wọ́n sọ ní markaz Ta'lim al-Arabi al-Islami.
Bàbá ló lọ sọ.
Bàbá wa Sheikh Adam ló lọ sọ.
Allah. Rahmatullahi alayhi.
Bàbá yẹn.
Fún bàbá náà.
Fún bàbá náà.
Bàbá yìí wá, ọmọ yìí wá, Sheikh Fati.
Sheikh Fati yìí.
Ó wá dúró ti lè kí bàbá ẹ̀.
Ó wá dúró tí lè kí bàbá rẹ̀.
Bàbá wá lọ bẹ̀.
Bàbá Sheikh Adam wá lọ bẹ̀.
Bàbá ní, Hájì Ṣísù, ọmọ rẹ̀ kìí ṣọmọ mọ́ o.
Ọmọ rẹ̀ yìí kìí ṣọmọ mọ́ o.
Kìí ṣọmọ rẹ̀ mọ́.
Kìí ṣọmọ rẹ̀ mọ́.
Ó ti dàbúrò rẹ̀.
Ó ti di àbúrò rẹ̀.
Allahu Akbar.
Sórí bọ́lọ́ ń ṣe ṣe fún wọ̀ yìí.
Torí bọ́lọ́ ń ṣe ṣe fún wọ̀ yìí.
Tó ṣe Muhammadu Fati fún ẹ.
Tó ṣe Muhammadu Fati fún ẹ.
Èmi náà fẹ́ bẹ́ bọ́lọ́ ṣe fún ẹ.
Èmi náà
Allahu Akbar.
Ṣe bẹ́ẹ̀ fún mi.
Allahu Akbar.
Allahu Akbar.
Allahu Akbar.
Allahu Akbar.
Hunalika da'a Zakariya rabbahu.
Àfáà Fatihu náà jáde níbí.
Ibi náà làáfà Fatihu ti jáde o.
Ibi ni àfáà Fatihu ti jáde.
Láwọn sẹ́ẹ̀tì.
Tó fi mú lè kí bàbá ẹ̀ dání.
Tó fi mú amúlékè bàbá rẹ̀ dání.
Ó ti wá ṣaláìsí, àwọn àbúrò ló wá mú dání nìsín.
Ó ti wá ṣaláìsí, àwọn àbúrò rẹ̀ ló wá mú dání nìsín.
هنالك دعا زكريا ربه قال رب هب لي من لدنك ذرية طيبة إنك سميع الدعاء.
هنالك دعا زكريا ربه قال رب هب لي من لدنك ذرية طيبة إنك سميع الدعاء.
Èèyàn ń fẹ́ni tọ́lọ bá ṣe fún.
Èèyàn.
Ẹni tọ́lọ́run bá ṣe fún,
Ẹni tọ́lọ́run bá ṣe fún,
èèyàn ń fara ẹ̀ tọrọ.
Èèyàn fara ẹ̀ tọrọ.
Kìí ṣe kó máa bínú ẹ̀.
Kìí ṣe pé kó máa bínú àbí kó máa lára àbí kó máa pẹ̀gbọ́n rẹ̀.
Láì.
Bàbá lóore lóore tó dáa afọlẹ́ tọrọ pé ọmọ tó ṣe lè fẹ́ lè ṣe tèmi náà.
Báwo ló ṣe fẹ́ fi ẹlòmíì tọrọ?
Báwo ló ṣe fẹ́ fi tẹlòmíì tọrọ?
Táníyàn rẹ̀ ò dá.
Táníyàn rẹ̀ ò dáa.
Tíwà rẹ̀ ò dá.
Tíwà rẹ̀ ò sì dáa.
Ní tí Islam fẹ́ kọ́ wa nì.
Ìtí Islam fẹ́ kọ́ wa nìyẹn.
Tá bá wá ṣe léyìí,
Tá a bá ṣe léyìí,
amẹ́kọ̀ọ́ nú ẹ̀.
A mú ẹ̀kọ́ nú ẹ̀.
Pé ní tí Islam fẹ́.
Ìtí Islam fẹ́.
Dáadáa.
Dáadáa.
Ẹ pé Islam ń tún gbésí ayé wa ṣe.
Islam ó tún ìgbésí ayé wa ṣe.
Ó ń tún ọ̀la wa ṣe.
Ó tún ọ̀la wa ṣe.
Tó bá wọn ẹ máa wò mí kó máa pé kí ló ń wí.
Bó bá wọn ẹ̀ kó máa wò sọ́tún kó máa wò sódì kí náà tún wí.
Wá sí wọ̀ wá lára náà ni.
Kò ṣe wáàsí, kò ṣe tẹ̀fsírì, kí là ń ṣe?
Kí ni tí wọ́n wí lọ́wọ́ yìí?
Èyí tó ń ṣe là ń sọ fún ẹ pé kò dáa.
Ohun tó ń ṣe là ń sọ fún ẹ pé kò dáa.
Ó tún tẹpẹlẹ mọ́.
Ó tún tẹpẹlẹ mọ́, ìgbẹ́ wí lọ́wọ́ ó tún tẹpẹlẹ mọ́ tó yí wọn gbọ́ yìí.
Èrò kérò kérò. Ya kalla.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم
لعلكم تتقون.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم
لعلكم تتقون.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
Èyí táwẹ̀ fẹ́ kọ́ wa.
Táwẹ̀ fẹ́ kọ́ wa.
Ó ní.
Ó nìyẹn.
Yakumullah.
Lánàá.
Ní àná.
Mo sọ̀rọ̀.
Àwọn bàbá wa sọ̀rọ̀.
Àwọn wáàsí tí mo sì ṣe.
Àwọn wáàsí tí bàbá wa ṣe fún wa ní.
Mi ò kó jẹ́ o.
Bàbá láwọn ò kó jẹ́.
Wáàsí tí mo tẹ̀fsírì ta sọ̀rọ̀ sí lánàá.
Tẹ̀fsírì ta sọ̀rọ̀ sí lánàá.
Mi ò kó jẹ.
Bàbá ò kó jẹ.
Ìdí tí mi ò fi kó jẹ.
Ìdí tí bàbá ò fi kó jẹ.
Tí mi ò sì ní kó jẹ.
Tí bàbá ò sì ní kó jẹ.
Ni wípé gbogbo ọjọ́ tí mo ti ń ṣe tẹ̀fsírì bí.
Gbogbo ọjọ́ tí bàbá wa ti ṣe tẹ̀fsírì bí.
Láti gbà tí bàbá ti kú.
Láti gbà tí bàbá ṣe ká ti jáde láyé.
Tẹ̀fsírì tí mo ń ṣe.
Tẹ̀fsírì tí bàbá wa ń ṣe fún wa.
Mi è búyàn.
Bàbá kì í búyàn.
Bẹ́ẹ̀.
Lọ wo tẹ̀fsírì mi.
Lọ wo tẹ̀fsírì bàbá.
Ó bá ní láti gbọ́.
Tó bá ní láti gbọ́.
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 Ó wá wo ibi tí mo ti búyàn.
Kó wá wo ibi tí bàbá ti búyàn.
Ó mú wá.
Kó mú wá.
Ní ìsìn yóò ti máa tó 30 ọdún.
Nísìnyí yóò ti máa tó 30 ọdún.
Láti 30 ọdún.
Láti 30 ọdún.
Mi ò búyàn.
Bàbá kì í búyàn.
Mi ò búyàn.
Wọn búyàn.
Ẹ̀ mi kìí búyàn ọ̀tọ̀.
Bàbá kì
Mi kìí búyàn ọ̀tọ̀.
Bàbá kì í búyàn.
Ọ̀tọ̀.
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 Mi ò búyàn ọ̀tọ̀.
Bàbá ò sì búyàn ọ̀tọ̀.
Ó yàtọ̀tọ̀ síra wọn.
Ó yàtọ̀ síra wọn.
Akramakumullah.
Àmọ́ méjèèjì yẹn
Àwọn méjèèjì yẹn Bákan náà lórí lọ́dọ̀ bàbá wa.
bákan náà lórí lọ́dọ̀ mi. Mi ò mọ̀yán bú.
Bàbá wa ọmọ yẹn bú.
Bẹ́ẹ̀ ni, láti lẹ̀ ní.
Mi èé sì búyàn.
Bàbá kì í sì búyàn.
Jẹ́ òní mo máa ń lọ.
Jẹ́ ni bàbá wa máa ń lọ.
A kò ṣe súnmọ́, kò ṣe kìí rẹ́rìn, problem ẹnìyẹn.
Kò ṣeé súnmọ́, kì í rẹ́rìn, problem ẹnìyẹn.
Ṣé mo ti wá rẹ́rìn ní ìsìn? Àmọ́ ń gbà yẹn mi rẹ́rìn.
Àmọ́ nígbà yẹn bàbá wa kì í rẹ́rìn.
Àìkí rẹ́rìn yẹn
Àìkí rẹ́rìn
ó yàtọ̀ só burú.
Ó yàtọ̀ sí ó burú.
Èèyàn burú
Èèyàn burú.
ó yàtọ̀ sí
Aláìdá.
inú ẹ̀bù.
Èèyàn burú ó yàtọ̀ sí inú ẹ̀ burú.
Aláìdá.
Kódà ẹlòmí wọ̀nyí mọ̀ pé mo rẹ́rìn.
Ẹlòmíì máa ń rò pé bóyá ni bàbá kì í rẹ́rìn rárá gbogbo àṣà.
Wọ́n bá níbi tí mo bá bẹ́ nìkan ṣàwádà.
Wọ́n bá rí bàbá tó bá bẹ́ẹ̀ nìkan ṣàwàdà.
Kódà tó fi mọ́nú àwọn ọmọ kíláàsì wa.
Tó mọ́nà àwọn kíláàsì bàbá ńgbà náà lọ́hùn-ún.
Ẹni ah tó máa ń rẹ́rìn. Èèyàn ṣe ń wà tí ò ní rẹ́rìn.
Èèyàn ṣe é wà tí ò ní rẹ́rìn.
Àmọ́ tí bá ti jókòó lórí iṣẹ́,
Iṣẹ́.
Àwọn tí bàbá bá ti jókòó lórí iṣẹ́, Iṣẹ́ ni.
iṣẹ́ ni. Ìgbà tí mo ń wọ class, tí mo ń teach,
Àti bàbá wọn wọ kíláàsì wọn tíìchì wa.
Kó tó kẹ́yìn.
Tí mo ń teach,
Tí bàbá tíìchì.
Mo ṣiṣẹ́ ní Kano.
Àwọn bàbá wa ṣiṣẹ́ ń Kánò.
Kano State Ministry of Education.
Kano State Ministry of Education.
Mi rẹ́rìn class. Tí n bá wọ class báyìí, tí n bá fi ṣáájú student mi wọ class, máa tilẹ̀kùn ní.
Tí bàbá Àwọn bàbá ṣíwájú sílẹ̀ wọ kíláàsì wọ́n ti lẹ̀kùn ní.
Náà.
Bó ṣe rí gbà náà ni.
Bó ṣe nígbà náà nìyẹn.
Nígbà tí mo kúrò, tí mo wá padà sí Markaz,
Àwọn bàbá nígbà táwọn wá padà sí Markaz.
Bẹ́ẹ̀ náà ni.
Bẹ́ẹ̀ náà ni.
Tí n bá wọ class, mi ní problem, ní bùkátà kan pẹ̀lú student lọ ju kí n kọ́ lọ.
Táwọn bá ti wọ kíláàsì wọn ní bùkátà kan pẹ̀lú sítẹ́ẹ̀tì pé káwọn
So nǹkan tí mo fẹ́ kọ́ kìí ṣẹ̀rín.
Ìtí bàbá fẹ́ kọ́ iṣẹ́ rí.
Ní ìsìn ní sọ fún yín pé pàtíra dé pé kìtàbùdù níye mo fẹ́ kọ́ ẹ.
Bàbá ní pàtẹ́rà dé ìdáàbò yé mo fẹ́ kọ́ ẹ.
Rárá.
Ẹ̀dá aláwàdà.
So kò yẹ kí n di aláwàdà.
Rárá.
Kò yẹ kí bàbá di alábàdà.
So bí ń ṣe wà ní ẹ.
Bí bàbá ti rí yẹn.
Tí bá wà ń di iṣẹ́, mi ò fẹ́ràn nǹkan mi.
Tí bàbá bá wà ní iṣẹ́ wọn fẹ́ràn nǹkan míì.
Yọrí iṣẹ́ yẹn.
Iṣẹ́ yẹn ni.
Iṣẹ́ yẹn ni.
Iye ìṣẹ́jú tí wọ́n bá fi ilẹ̀ fún mi, 35 minutes àbí 40 minutes.
Iye ìṣẹ́jú tí wọ́n bá fílẹ̀ fún wọn. 35 minutes ní àbí 45 minutes ní.
Subject yẹn.
Subject mi nìyẹn.
Subject yẹn lásìkò yẹn.
Má dà mí nìyẹn.
Má dá àwọn bàbá wa yẹn.
Àyàkàlà àlá.
Náà. Mo wá wà bẹ́ẹ̀.
Ìdáhùn wí yìí nínú àwẹ̀,
Ó táwọn wí nínú àwẹ̀,
bí Islam ṣe fẹ́ ká rí,
bí Islam ṣe fẹ́ ká rí,
òun là ń wá
òun là ń wá
láti tún society tá a wà yìí ṣe.
Láti tún àwùjọ tá a wà yìí ká tún ṣe.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
Àwùjọ tó la fẹ́ tún ṣe yẹn, ọwọ́ àwọn àfáà ló wà.
Àwùjọ tá a fẹ́ tún ṣe, Ọwọ́ àwọn àfáà ló wà.
Táwùjọ bá dáa,
Táwùjọ bá dáa,
àwọn àfáà la jẹ́ kó dáa.
Àwọn àfáà la jẹ́ kó dáa.
Táwùjọ bá bàjẹ́, àwọn àfáà la bàájẹ́.
Táwùjọ bá bàjẹ́, Àwọn àfáà la bàjẹ́.
Lẹ́gbẹ̀ẹ́ kan la máa sọ̀rọ̀ àfáà church,
Lẹ́gbẹ̀ẹ́ kan la máa sọ̀rọ̀ àfáà ṣọ́ọ̀ṣì, pastors,
pastors, bishops.
Bishops.
Àmọ́ èyí tó kọ́kọ́ kàn wá,
Àmọ́ èyí tó kọ́kọ́ kàn wá,
káwa mùsùlùmí dà.
Káwa àfáà mùsùlùmí ká dáa.
Àwa la bayé jẹ́, àwa mùsùlùmí, àwa àfáà la bayé jẹ́ débi tó dé yìí.
Àwọn àfáà mùsùlùmí la bayé jẹ́ débi tó dé yìí.
Òótọ́ ọ̀rọ̀ ní ká bára sọ.
Òótọ́ ọ̀rọ̀ ní ká bára wa sọ.
Àfáà tó ní ìyàn ó mú,
Àfáà tó ní ìyàn ó mú,
ṣọ́mọ rẹ̀ máa jẹ tíra ni?
Sọ́mọ rẹ̀ máa jẹ́ tíra ni?
Ìyàn ló dé yìí.
Ìyàn ló dé yìí.
Kò sí, kò sí, kò sí.
Kò sí, kò sí, kò sí.
À ń kígbe kò sí.
À ń kígbe kò sí.
Káàfá kọ̀ọ̀kan kó bi rẹ̀ léèrè.
Káàfá kankan kó bi rẹ̀ léèrè.
Nǹkan tó ń gbà, tó ń forúkọ Islam gbà,
Gbogbo nǹkan tó ń fi orúkọ Ìsìláàmù gbà,
kí ni Islam benefit látàrẹ?
Kí ni Islam benefit látara ẹ̀?
Kí ni Mùsùlùmí benefit látàrẹ?
Kí ni Mùsùlùmí benefit látara ẹ̀?
Èyí tó bá ti kò ṣe fáàrí pé á mo lówó, àáfáà tó ń ṣe fáàrí kò ń lówó, níbo ló ti rí?
Àfáà tó ń ṣe fáàrí kó lówó, níbo ló ti rí i?
Ọ̀nà tí wọ́n fi ń lówó,
Ọ̀nà téèyàn fi lówó,
òun ni kó láàzìkí tí mo sọ.
Òun ni kó ní àsìkí tí bàbá sọ.
Níbo ló ti fẹ́ rówó? Owó tí wọ́n ń dá fún ẹ.
Owó tí wọ́n dá fún ẹ.
Alubára ní ẹ.
Alubára ní ẹ.
Fine bara.
Fine bara.
Nígbàtà alubára bá ṣe fáàrí pé olówó ni mí,
Nígbà tí alubára bá ń ṣe fáàrí pé olówó lòun ni,
níbo ni owó yẹn, níbo ló ti rí?
Níbo ló ti rí owó yẹn? Iṣẹ́ kí ló ṣe? Lélẹ́nu kálọ̀ ní súná, kálọ̀ ní òkú, ká máa ṣàdúrà sílé lórí lọ́nà ní à. Iṣẹ́ kí ló ṣe tí wọ́n náà sọ pé olówó ìwọ náà?
Tí wọ́n bá sì fún ẹ tó fún yàn,
Wọ́n bá fún ẹ tó fún yàn, Ọ̀hún ló jẹ́.
ọ̀hún ló jẹ yẹn.
Allahu Akbar.
Wọ́n bá kó fún ẹ pé ká fún fáwọn èèyàn tó fún fáwọn èèyàn, ọ̀hún ló jẹ́.
Ee, bàbá.
Ọlọ́run ó béèrè.
Ọlọ́run ó bi ẹ́ léèrè.
Yawma la yanfa'u malun wala banun illa man ata Allaha bi qalbin salim.
يوم لا ينفع مال ولا بنون إلا من أتى الله بقلب سليم.
Ọjọ́ tí Ọlọ́run ó béèrè.
Ọjọ́ tí Ọlọ́run ó béèrè.
Tó bá di ẹrù owó ọ̀hún dé.
Tó bá di ẹrù owó ọ̀hún dé.
Pé owó rèé eléyìí. Kọ́lọ́run fi ẹ̀mí òun kalẹ̀. Òun fi ra iná. Ọlọ́run sọ àwọn èèyàn náwó ń bí.
Ànáwó bí.
Wallahi.
La yanfa'u malun
ولا بنون.
Wá bímọ rẹpẹtẹ, wá ń fi wọ́n ṣe fárí ẹ, ọmọ mi ló ṣe kíní, ọmọ mi lélẹ́yìí, ọmọ mi ló lọ bá, ọmọ mi ló lọ lọ́nà. Àwọn èbímọ ń bí fi ṣe fáàrí.
Àìbí wọn ní ṣe fáàrí.
Àwa la máa ń fẹ́ ni tí ó bá béèrè ọmọ.
Àwọn la máa ń fẹ́ni tí ó bá béèrè ọmọ.
Àbùkù ní fáwa káwa bí.
Àbùkù ní fáwa káwa bí.
La yanfa.
Kò ṣàǹfààní.
Lọ́wájú ẹ̀. Ìlà.
Illa
إلا من أتى الله بقلب سليم.
Àfẹ́ tó bá dé pẹ̀lú ọkàn tó lálàáfíà tó mọ́.
Àfẹ́ni tó bá dé pẹ̀lú ọkàn tó lálàáfíà tó mọ́.
Bíra ẹ léèrè.
Bíra ẹ léèrè.
Tèmi náà bíra mi.
Tèmi náà bíra mi.
Ṣọ́kàn ẹ mọ́.
Ṣọ́kàn rẹ mọ́.
Wọ́n bá ló yá nísìnyí.
Ẹni tó dá orúkọ markazi yìí lẹ̀ síwájú kí markazi tó máa jẹ́, kí markazi yìí tó máa jẹ́ markazi ní Nàìjíríà yìí, kò sí ẹni tó dá markazi lẹ̀.
Kò sẹ́ni tó dá Markazi sílẹ̀ ní Nàìjíríà yìí, Sheikh Adam ni.
Sheikh Adam.
Tó sọ ní markazi pàápàá kò sí, Sheikh Adam ni.
Mú wá wípé nílùú wa o, níbi báyìí o, markazi yẹn jẹ́ markazi.
Mo wá nílùú wa o, local government báyìí ni o, ìlú báyìí ni o, ní àsìkò báyìí ní báyìí ni o, mo wá.
Ká wá mọ̀ bóyá ó wà.
Ká wá mọ̀ bóyá ó wà.
Ká mọ̀ bí ò sí.
Ká wá mọ̀ bí ò sí.
Káwa mọ̀ ọdún náà.
Tọ́, àti ẹ̀bí léèrè náà ni pé tó bá ló wà ṣáájú, èwo ni?
Tó bá wá ló wà ṣáájú, èwo ni?
Àkọ́kọ́ ẹni tí ó mọ̀ sí ó sọ markaz, Sheikh Adam.
Àkọ́kọ́ ẹni tí ó sọ markaz, Sheikh Adam ni.
Ọ̀nkọ́ ni gbogbo èèyàn ti gbé ní ìsìn markaz, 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 markaz. Ah, markaz, markaz, markaz. Kálukú bẹ̀rẹ̀ sí ìyá bó ṣe wù.
Wallahi.
Kálukú bẹ̀rẹ̀ sí ìyá bó ṣe wù ú.
Láàrin àwọn markaz Ahlus-Sunnah.
Wọ́n tún wá bá dé pé markaz Ahlus-Sunnah.
Markaz kìíní kan. Markaz kìíní kan.
Fáwọn bẹ̀rẹ̀ sí sọ tiẹ̀.
Tó bá tiẹ̀ jọmọ markazi.
Tó bá jẹ́ ọmọ markaz.
Tó bá sọ markazi.
Tó bá sọ markaz.
Ó fi kọ́ ṣe àfáà rẹ̀.
Ó fi kọ́ ṣe àfáà rẹ̀ ni.
Èwo ni tiẹ̀ tó gba àfáà yẹn?
Èwo ni tiẹ̀ tó gba àfáà yẹn láàfáà?
Tó ń sọ markazi.
Tó ń sọ markaz.
Ó gbọ́.
Èwo ni tiẹ̀ ó gba àfáà yẹn láàfáà, ó sì kéwú ń bẹ̀, ó wá máa ń sọ pé ó fẹ́ sọ markaz ní tiẹ̀ ń bẹ̀?
Ẹ fura síbi markazi yẹn.
Irú markaz bẹ́ẹ̀ fura sí.
Markazi kóómí tí wọ́n bá sọ.
Kóómí tó bá sọ.
Ẹ fura sẹ́ni tó sọ.
Ẹ fura sí ẹni tó bá sọ.
Wọ́n ń fi orúkọ bí ìgbà owó.
Wọ́n fi orúkọ bí wọ́n fi gba owó ni.
Orúkọ ọ̀rọ̀ ni wọ́n sọ fún.
Òótọ́ ọ̀rọ̀ ọbẹ̀ ni bàbá sọ fún wa yìí.
Tá bá dákẹ́ dá sọ̀rọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Tá a bá dákẹ́ tá a bá sọ̀rọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀.
A mọ̀ yí pé a mọ̀ tẹ́ ń ṣe.
A mọ̀ tẹ́ ń ṣe.
Àyà sí ni.
Àyà sí ni.
Ẹ̀ wá fi kíṣẹ́ lé.
Ọ̀gbọ́.
Àgbọ́yé.
Mọ nǹkan tẹ́ ń ṣe.
Àmọ́ nǹkan tẹ́ ń ṣe.
Àyà sí.
Àyà sí ni.
Lọ́bẹ́ fi jẹun ní no problem ẹni.
Máa jẹ́ ìṣòro.
Àmẹ́ ti bá débi pé èyàn fẹ̀ dín síta.
Ẹ ti wá bá níbi pé ká fẹ̀dí yín síta báyìí.
Pé kò tí ẹ̀ sí ẹ sọ ọmọ mùsùlùmí míì tẹ́ fi ṣàǹfààní fún.
Gbogbo tẹ́ ń gbà ẹ̀sọ́ ọmọ mùsùlùmí ní ìtẹ́ fi ṣàǹfààní fún.
Ẹ sọ markazi yìí àǹfààní tẹ́ ṣe fún.
Ẹ wá sọ àǹfààní tẹ́ ẹ ṣe fún mọ́kàsí yìí tó ń bẹ lágége bí àǹfààní tẹ́ ẹ ṣe fún pẹ̀lú orúkọ rẹ̀ tẹ́ fi gbowó.
Ìpínlẹ̀
Ní gbogbo ilẹ̀ Lárúbáwá ní ìsìn, ní Kọ́tọ́rù, ní kan lọ́bẹ̀ Kuwait náà, wọ́n lọ káàkiri. Markazi ìlú orúkọ ẹ̀ tajà.
Gbogbo ilẹ̀ lábáwá, mọ́kàsí ti Agége ní lórúkọ ẹ̀ tajà.
Àmọ́ tí markazi ọba táì tójú bọ̀,
Tí mọ́kàsí ò bá wá tójú bọ̀, a kì í tójú bọ̀.
àì tójú bọ̀, táì lọ ní pé ókè ẹ̀yìn Saudi afẹ́ gbowó ń bẹ̀ o, Kọ́tọ́rù afẹ́ gbowó ń bẹ̀ o,
Àìlọ Saudi afẹ́ gbowó bẹ́ẹ̀, kọ́tọ̀rọ̀ afẹ́ gbowó bẹ́ẹ̀,
afẹ́ gba míníà, afẹ́ gba scholarship fáwọn ọmọ.
afẹ́ gba mílíọ̀nù, afẹ́ gba scholarship fáwọn ọmọ.
Àìkí tójúbọ̀, àwọn wà tójúbọ̀.
Àìkí tójú bọ̀, àwọn wà tójú bọ̀.
Ẹnìkan pé níbo ni
Anakumullah.
naam ah
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
ẹn tí a ń wí nìyí.
Ohun tí àwọn wí nìyí.
Ẹgbà tẹ́nìkan sọ pé kí ló ń gbà ní Cairo, kí ló rí gbà ń bẹ̀, kí ló ń gbowó ní lọ mọ́sàrí ń bẹ̀, kó lọ Cairo ń bẹ̀, bóyá wọ́n pín wọn lówó.
Lọ sí mọ́sálásí bẹ́ẹ̀, ó lọ bèèrè bẹ́ẹ̀, owó báyà ń fún ọ lówó bẹ́ẹ̀.
Ìmọ̀ ni Sheikh Adam ni wọ́n wá lọ bẹ̀.
Ìmọ̀ ní ṣe Ádámù wá lọ bẹ̀.
Náà dẹ̀ jókòó tì.
Òun náà ni wọ́n sì jókòó tì.
Wọ́n béèrè owó kan lọ́dọ̀ wọn bẹ̀.
Wọ́n béèrè owó kan lọ́dọ̀ wọn bẹ́ẹ̀.
Àǹfààní tá lè rí ní ẹ̀kọ́ fún scholarship.
Àǹfààní tá a lè rí ní ẹ̀kọ́ scholarship.
Èyí tá rí fáwọn ọmọ Markaz
Èyí tá a rí fún àwọn ọmọ Markaz.
àti èyí tá rí fáwọn ẹlòmí àṣẹ ha káàkiri.
Èyí tá a rí fún àwọn ọmọ Markaz àti tá a rí fún àwọn ẹlòmíì à ń ha káàkiri.
Ìwọ tó ń wáfà,
Wọ́n tó ń wá ìfà, òfò ló ń wá.
òfò nìyẹn. Wọ́n ti kó ẹrúgà tó mọ̀.
Wọ́n ti kó ẹni rógà tó tí mọ̀.
Gbé tírà wá abẹ́ tẹ́.
Gbé tírà wá abẹ́ tẹ̀.
Níbo náà ti ń tẹ nǹkan fún èèyàn lọ́fẹ̀ẹ́?
Níbo ni wọ́n ti ń tẹ nǹkan fún yàn lọ́fẹ̀ẹ́?
Ṣàlàyé fún mi.
Ṣàlàyé kágbọ́.
Ìyákàlá.
Tó já sí pé tírà wọn bẹ́ẹ̀ tẹ́ lọ́fẹ̀ẹ́, ẹni tó sì tẹ́ fún ẹ lọ́fẹ̀ẹ́ kò níye tó fẹ́ pín mẹ́. Oh.
أكرمكم الله.
Wọ́n bẹ́ẹ̀ tẹ tírà lọ́fẹ̀ẹ́ ni tó sì bẹ́ẹ̀ tẹ̀ lọ́fẹ̀ẹ́ kò níye tó fẹ́ pín bẹ́ẹ̀.
Níbo ló ń ti rówó tí ó fi tẹ́?
Níbo lòwó ti rówó tí ó fi tẹ̀ ẹ́?
Àwọn owó tí wọ́n bá lọ gbàjọ.
Àwọn owó tí wọ́n bá lọ gbàjọ.
Markazi ń bá wọn tẹ̀.
Mọ́ríkàsì ń bá wọn tẹ̀ ẹ́.
Òun ló wá ń jẹ́ markazi yẹn.
Òun ló wá jẹ́ mọ́ríkàsì yẹn.
Ìyákàlá.
Hakul milk, hakul milkiya, wọ́n máa ń wà lórí tírà. Tó bá kó owó fún ilé oúnjẹ,
Tó bá kó owó fún ilé ọ̀tẹ̀,
èló ló fẹ́ gbà? Ó wo iye tó ń fẹ́ gbà ní ráìtì yẹn. Ìwọ tó ní tírà ló ní ráìtì. Hakul milkiya yẹn.
Ẹ̀tọ́ èmi ni mo ní ohun bẹ fẹ́ni tó bá ṣe tíra àbí tó bá kọ tíra.
Gbogbo ìgbà tí wọ́n bá tẹ̀ ẹ́ láyé,
Gbogbo ìgbà tí wọ́n bá tẹ̀ ẹ́ láyé, òní tó ní tíra yẹn, Òun ló ní kọ́pìrà, ló ní ẹ̀tọ́ yẹn.
òun tó ní tírà yẹn ló ní hakul milkiya yẹn. Copyright yìí, hakù yẹn, ǹjẹ́ wọ́n ń fún wọn
Copyright yìí jẹ́ wọ́n fún ẹ
tó ní tírà?
Tó ní tíra.
Níbo ló ń wọlẹ̀ sí?
Níbo ló ń wọlẹ̀ sí?
A sì sọ pé Islam náà là ń ṣe.
A sì máa sọ pé Ìsìláàmù náà là ń ṣe.
Àmọ́ ẹni tí ó mọ̀ ń pa gbogbo kìíní, wọ́n bá tẹ tírà náà ní, gba tírà mi. Òun ó sì gba tírà. Tó bá gba tírà, wọ́n tẹ́ ní títẹ̀ tẹ́ á sí pé bisuratin barraqa, láwọn fọ́tò tí ó máa ṣe ojú lọ́yìn.
Wọ́n tẹ tírà náà láwọn fọ́tò tí ó máa ṣe ojú lọ́yìn.
Ah, ìwọ̀n náà, òun náà, Alhamdulillah, wọ́n bá tẹ tírà, wọ́n hà káàkiri. Ṣébi tó mọ̀ nìyẹn?
Ṣébi tó mọ nìyẹn?
Gbogbo àwọn tó ń ṣiṣẹ́ ńlé oúnjẹ, tó ń ṣiṣẹ́ ńlé oúnjẹ rí, tán mọ̀ nǹkan, wọ́n á mọ̀ nǹkan tí mò ń wí.
Gbogbo àwọn tó Àwọn tó ṣiṣẹ́ ní ọ̀tẹ̀ ni wọ́n mọ nǹkan tí bàbá wa sọ yìí.
Orúkọ Ìsìláàmù ta fi ń jẹ àwọn èèyàn táwọn kan jẹun ẹ̀.
Orúkọ Ìsìláàmù ta fi ń jẹun àwọn èèyàn táwọn máa ń jẹun ẹ̀.
Òun nìyí o.
Ó nìyí.
Ebi sì ń pa àwọn èèyàn.
Ebi ń pa àwọn ènìyàn.
Àwa àfáàsì ni a sọ wípé ọ̀nà kan ta tún dọ́gbọ́n wípé a èyí tá ń ṣe ni a fi ń ràn wọ́n lọ́wọ́. Kí ni ìrànlọ́wọ́ tó ṣe fún wọn bẹ́ẹ̀?
Kí ni ìrànlọ́wọ́ tó ṣe fún wọn?
يا
Mo fẹ́ máa
أيها الذين
ń bẹ̀rẹ̀ sí tú ní kọ̀ọ̀kan.
Bàbá wọn bẹ̀rẹ̀ sí tú ní kọ̀ọ̀kan.
Insha Allah.
Pẹ̀lú àṣẹ Ọlọ́run.
Gbogbo àwọn àṣírí tí ó tó pamọ́ yìí,
Gbogbo àwọn àṣírí tó pamọ́ wọ̀nyí,
ó dáa kí kálukú inú àwẹ̀ láwà.
Kí kálukú kó yí ẹ là.
Ó dáa kí òye kálukú là.
Kó mọ ibi tó ń dojúkọ.
Kó mọ ibi tó ń dojúkọ.
Ẹ jẹ́ kẹ́nì kankan má máa fi dúdú pé funfun fún wọn.
Kẹ́nì kankan má máa fi dúdú pé funfun fún wọn.
Bàǹkáyà.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
Piracy.
Piracy.
Òfin ni.
Òfin ni.
Tó de gbogbo èèyàn láyé.
Tó de gbogbo èèyàn láyé.
Piracy.
Piracy.
Ojíwé oníwé tẹ̀.
Ojíwé oníwé tẹ̀.
Ojí làákàyè onílàákàyè dà.
Ojí làákàyè onílàákàyè dà.
Láì gbà yọ̀ǹda.
Ẹ́?
Láì gbà yọ̀ǹda.
Láì gbà yọ̀ǹda.
Láì gbà yọ̀ǹda rẹ̀.
Tí ó yọ̀ǹda fún ẹ.
Tí ó yọ̀ǹda fún ẹ.
Ó lè ṣe ìtọ́ka yí pé tíra tí mo, ọ̀rọ̀ tí mo sọ yìí ó lágbájá ló ní.
O lè ṣe ìtọ́ka ọ̀rọ̀ tí mo sọ yìí lágbájá lónìí.
Ìyẹn òfin gbà wọlé.
Òfin gbà wọlé.
Ó ti dárúkọ ẹ̀, hazuwu ọ̀rọ̀ tó ṣe yẹn sí i padà wípé òun ló ní.
O ti dá ọ̀rọ̀ yẹn padà pé ọ̀rọ̀ tí mo kọ sí bíbá yìí ó ẹni yìí ló ní ìgbà tó bá ti dárúkọ ẹ̀ nísàlẹ̀ ọ̀rọ̀ tó kọ tán.
Àmọ́ ó dárúkọ, ó ṣe kankan, piracy náà ń pe rú ẹ̀.
Piracy ni wọ́n pè ní ẹ̀ náà pè bẹ́ẹ̀.
Wọ́n ṣe lórí Kùránì.
Wọ́n ṣe lórí Kùránì.
A dìde ńgbà náà.
Àwọn bàbá wa dìde ńgbà náà.
Àwọn èèyàn rò pé wàhálà ọkùnrin yìí pọ̀ yìí, pé wàhálà mi pọ̀.
Àwọn èèyàn rò pé wàhálà bàbá wa pọ̀.
O lè pàṣẹ oní, o lè pa orúkọ ẹni àwọn tó ṣiṣẹ́, o lè pa rẹ́.
Orúkọ àwọn tó ṣiṣẹ́ ò lè parẹ́.
Kò wá kọ orúkọ tiẹ̀ síbẹ̀.
Ó wá kọ orúkọ tiẹ̀ síbẹ̀.
Àtẹ̀gbọ́n àtàbúrò.
Àtẹ̀gbọ́n àtàbúrò.
Ṣerú kan náà, irú iṣẹ́ kan náà kọ́ lẹ̀ ń ṣe?
Ṣé irú iṣẹ́ kan náà kọ́ lẹ̀ ń ṣe yìí?
Ìbéèrè nù ni.
Ìbéèrè ni.
Tọ́jú yẹn, ọ̀rọ̀ bọ̀ lórí ẹ̀.
Tọ́jú ẹ̀, ọ̀rọ̀ ń bọ̀.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
Subhanallah.
وبحمده سبحان الله العظيم. سبحان الله وبحمده سبحان الله العظيم. كلمتان خفيفتان على اللسان، ثقيلتان في الميزان، حبيبتان إلى الرحمن. سبحان الله وبحمده سبحان الله العظيم.
ربنا تقبل منا إنك أنت السميع العليم.
آمين.
وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم.
آمين.
واهدنا ووفقنا إلى الحق وإلى طريق مستقيم.
آمين.
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.